Cocaine dealers?
And most of the time tí a bá ń gbìyànjú láti mú wọn ni wọ́n máa ń bọ́ mọ́ wa lọ́wọ́.
But sir, mi ní any information of such.
Well, yes. Utoro, because you were on an assignment and we didn't want you distracted. But to see tó ti padà, I'm placing you on that bait. All the information you need is here.
Hello? Oh, okay. I'll be there. Yeah, thank you.
But sir, kò sí bí ọmọdé tí wọ́n ṣe lè sáré tó, iwájú ló máa bá ilẹ̀ tiwa.
I agree with you. That is why mo fẹ́ kí ìwọ nìkan ṣe iṣẹ́ yìí. You're a one man riot squad. Mi fẹ́ kí Máyọ̀wá ṣiṣẹ́ yìí. I want you to take full control of this job. You're one man mopol, one man riot squad. Torí irú kan ṣọ̀wọ́n láàrin òkúta.
I won't let you down, sir.
Oh, good. Ah, Linda, how are you? Báwo ni? As you were.
Wow, I like that, sir.
Ṣé o ti rí ìdí tí mo sọ pé you are the best person for the job. You fit the profile. And also, you'll be going there disguised. Wọn ò ní mọ̀.
Nítorí ẹni tó bá máa mọ̀ bọ̀, ó ní láti ṣe bí ọ̀bọ, sir.
Exactly.
Irú ẹranko àwọn guys yẹn, ó kọjá ẹran téèyàn ń wí lóye. Ẹni tó bá dánrú ẹ̀ wò, ọmọ ẹranko á dáná rú, sir.
You're very intelligent. Very intelligent.
You trained me well, sir.
So I believe you deliver.
I won't let you down, sir.
Thank you very much. O ṣé gan, o ṣé gan. Ọlọ́run á kẹ́ ẹ.
Jídé! Jídé! Jídé Jago! Jídé Jago!
WX3 or WT4?
WT4 with license.
Okay, your car is.
Naluwe na masuna na na. Ara ti ń sán, tí ń pa mí láìró. Na òṣàkúnlẹ̀ gbọ́. Òun ni Jídé Jago kana masuna.
Yeah, I got pé one Mr. Frank wà mí tó ń ṣe drug deal.
Rárá o, site engineer ni wà.
In fact, àwọn workers wa là ń dúró dè ká lè bẹ̀rẹ̀ iṣẹ́.
Really?
Yeah.
Ìwọ site manager. Let me have that bag.
Allow. Frank yẹn gangan ní target wa. Move.
But how come?
Kò yé mi, sir. Because orúkọ mi làwọn guys yẹn dá. They were like, "Where is Frank?" Frank gangan ni target wa.
Where is Frank? More like a death force against me, sir.
A jẹ́ pé ejò lọ́wọ́. There's a snitch somewhere.
Èmi náà rò bẹ́ẹ̀. But àwa mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ náà la wà ní bẹ́ẹ̀ ìgbà tá a discuss ọ̀rọ̀ yìí. Abo lè jẹ́ pé.
Hey, hey, hey. Don't even go there. Mayowa has been working with me for many years, so don't even matter.
Thank you, sir. Frank, I'm too real to be fake. Ní gbogbo ọjọ́ ayé mi, ìjọba ni mo fi ń sìn pẹ̀lú òtítọ́ inú dẹ̀ ni.
Yes. But I think. Let's go.
All right, sir.
Linda ni mo ń suspect.
Linda?
Yes, òótọ́ lọ̀gá sọ. Nítorí Linda yìí ó ti máa ń hùwà epo nínú àlìkámọ̀ tẹ́lẹ̀.
Sir, mo agree pé Linda gbọ́ àwọn nǹkan tá a discuss, but mi believe pé ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti pẹ́ ní team yìí.
Ṣé o mọ̀ pé kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà? Don't worry. I'll take it up from there. You can go.
Thank you, sir.
Sir, ṣe rí ọ̀rọ̀ ọmọ Linda yìí, mi ò ní fẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú. Nítorí tí ò bá ní ọwọ́ onílé nú, kò yẹ ká lè jó lè mọ bí ta sókun afọ́jú sí, sir.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, but ìwọ má ṣe yọnu.
Okay.
A ní bá a ṣe máa handle irú àwọn èèyàn báyìí. I will handle it.
Ya mino, ya mino alunga mino nga. Ya mino kukunaka numasunu katolua. Amino kukuruma kukwa. Ya mino alonu nigana mino. Kíkú máa pa mí ní rèwerèwe. Kàrùn máa ṣe mí láìro. Torí pa wọn kan lágbára tí ń ṣàn tí wọ́n pé wọn ò nílé wó. Ẹni bá pé ká má ṣe jẹun, ṣe là ń tilẹ̀ kó gbọ́n gbọ́n mọ́. Ẹni bá pé ká má ṣe yó, ṣe là ń
Rob.
Ṣé kí n fún yín lómi àbí soft drink?
Mo yọ̀.
Sir?
Gbogbo ohun tó ń ṣe mí kọjá ọ̀rọ̀ omi mímu.
Ah, ah. Ṣé wọ́n ṣì ń lépa yín náà ni?
Ah, wọ́n lé wa. Ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, tí ò bá ń ṣe Ọlọ́run, àbá má délé.
Ah, ah, kí la wá fẹ́ ṣe báyìí? Tá lẹ ń pè?
Deputy Commissioner, of course. Àwọn ni màá pè é. Tí mi bá pè wọ́n, ta ni mo tún fẹ́ pè é? Ẹ sọ fún mi. Mi ṣáà lè dákẹ́ kí n máa wòra mi ràn. Ẹ má jẹ́ wòra mi ràn.
Kí la fẹ́ ṣe?
Kí n má fẹ̀mí ara mi wéwu. Ẹ má jẹ́ ń dákẹ́ kí n kàn máa wò. Ẹ jẹ́ kí n gbìyànjú kí n pè wọ́n.
Honourable, ṣe ṣú ọ̀pọ̀ máa fún wa security mi? Léyìí tó jẹ́ pé security tán fún wa gan ṣẹ̀kú within a month.
Máa bẹ̀ wọ́n, wọ́n gbọ́dọ̀ fún mi ni. Tí n bá dákẹ́ tara mi á bá mi dákẹ́. Bó o dẹ̀ ṣe ń wò mí, mi ò ready láti fi post yìí lẹ̀ o. Àjọ máa du post yìí ni, ó dẹ̀ máa bọ́ sọ́wọ́ mi. So that irú àwọn aráàlú tó ń fẹ́ mi gan á dùn.
Òótọ́ lẹ sọ, honourable, but ẹ̀mí yín náà ó ṣe kókó sí wa, ó wà very important.
In that case, nǹkan kan sọ sí mi lọ́kàn.
Kí nìyẹn?
Sọ́kà ń gbọ́.
Tá bá ní a ò fẹ́ yàwó àsọ̀pà, tásùpà dẹ̀ ń da àwọn obìnrin tiwa láàmú ńkọ́? Lóòótọ́, ìlú gba tiwa gan. Ṣùgbọ́n àwọn kan gádà síbì kan tó ń wọ́nà bọ́n ṣe máa gbẹ̀mí ọ̀nkù mi nítorí pé wọ́n jọ ń dupò kan náà.
Kò sí ìṣòro. Má ṣe yọnu. Iṣẹ́ wa ni as a DSS.
We're in charge all over the country. Ẹ ṣùgbọ́n ìrìn yín wúkọ̀ ẹ̀kan. Ẹ máa ní láti wá sí ọ́fíìsì, a máa ṣe proper investigation. Máa dé attach agency tó máa monitor movement yìí. Kò sí wàhálà, alẹ́ a máa handle ẹ̀. Ṣáà wá sí ọ́fíìsì ká bí mo ṣe sọ, ẹ wá, ẹ farabalẹ̀, ẹ má bẹ̀rù.
Ẹ ṣé, mo dúpẹ́, ọ̀gá amòfin. Ẹ àwọn àgbà bọ̀, wọ́n lẹ́ni tí ò tí ì kú ló lè ròkè òkè ọ̀hún. Lótìtọ́, àwọn ìlú fẹ́ mi, wọ́n fẹ́ kí n dórí ipò yìí, wọ́n sì ń tẹ̀lé mi ní gbogbo wa. Àmọ́ bí ọba yajúlẹ̀ tàlùbọ́ mọ̀ wọ́ sódìgbà tí àwọn ará bíbá wá ṣe jàǹbá fọ́tà mi ni. Ẹ má jẹ́ yajúlẹ̀, àbókù mi ni mo fẹ́ kàn dìbò fún ni.
Bí mo ṣe wí, ẹ farabalẹ̀. Just take it easy. Come to my office. So it's all be sorted out. Má bẹ̀rù. Ò ní láti bẹ̀rù. Ẹ́ gẹ́gẹ́ bí mo ṣe wí, kò sí ìṣòro ní ọ̀rọ̀. Ṣáà wá sí ọ́fíìsì, ọ̀rọ̀ àbúṣe.
Thank you very much. Thank you. Thank you very much.
With due respect, sir, why me among the rest?
Because you're a brilliant officer, intelligent, hardworking, and very focused. Mi dẹ̀ fẹ́ kó máa fara wé àwọn other officers. You're a special agent.
Thank you, sir.
You are built for this job. You're tailor-made for it.
Thank you, sir.
You're welcome.
But then, this JJ, I mean, Jide Jago, who is he?
Jide Jago. Jide Jago. He's the baddest.
Yeah. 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 Na na wa yeah. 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 Ikú ń bá màrí ẹ fura o. Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Ikú ń bá màrí ẹ fura o. Ojú lala kan fi sọrí.
My name, Jide Jago, set and no set. Ìjà wá, ìjà ò sí, mò ń jà lọ everyday. Inú jàgídíjàgan lèmi ti ń lówó. Tọlọ́kọ bá ń rojọ́ ọkọ. Tọlọ́kọ ń ṣàròyé oko. Ṣó wá tọ́ sẹ́nu olóko tí ń lẹ́nu láti sọ pé kọ̀lọ̀kọ̀lọ̀ ò dáa? Yẹ̀yí sọ káàkiri gbogbo TV station, radio station pé gọ́vnà ò tọ́ sí chairman tọ̀dọ̀ tèmi.
Jídé!
Mi nípa ẹ o.
Jídé!
Mi nípa ẹ rárá.
Jídé Jago.
Mo kàn fẹ́ kó kúrò láyé fúngbà díẹ̀ ni. So in case tó bá l'opportunity àti padà wá sáyé, wàá lè fẹnu ẹ̀ ròyìn nǹkan tójú ẹ rí. Ẹ̀yin guys.
Jídé Jago, set àwọn no set.
Ẹ pa bọ̀bọ̀ yìí. Ẹ bá pa tán, kẹ́ dá seed sí lára. Òkú tí wọ́n bá rí ló máa investigate.
Ah, àgbà àgbà, ẹ jọ̀ọ́, ẹ fún mi last chance. Mo ní sọ́ṣọ́wé ẹ̀ ṣòwò mọ́. Jago.
Ikú ń bá mọ́ni kò fúnra. Ikú ń bá mọ́ni kò fúnra. Ikú tí ó pani láyé o.
Wow. What a wicked person.
That's an understatement. Jídé Jago burú gan. Náà jẹ́ kí n ṣàlàyé fún ẹ. You see, Jídé Jago, ó ti máa ń bá àwọn politicians ṣiṣẹ́ in his party.
All the dirty jobs. Olumashi was a yeoman. So, in compensation, he asked for his party's nomination to go to the House. The party had no choice but to give it to him. So, he's their flag bearer now. And he's contending with Honorable Laja from the other party. Our job is to protect Honorable Laja till the end of the elections. Just till the end of the elections.
In other words, Jide Jago ló ń terrorize Honorable Laja tí mo fẹ́ máa protect.
You are brilliant.
Thank you, sir. Count on me. We'll get the job done.
Good.
Kò sọ̀rọ̀ lórí ẹsẹ̀. Kò sọ̀rọ̀ lórí ẹ̀. Yeah. Ẹ má yẹ kí n bínú o. Ẹ má yẹ kí n bínú o. Gbogbo yín la mọ̀ pé tójò bá ń rọ̀, tírì náà dẹ̀ ń sẹ̀. Eruku inú igbó kan ò ní bá wọn dúró nájà o. Mò ń bọ̀ ń bẹ̀rẹ̀ sìn. These people dey price me.
I shake my head. Ẹni tí ò dẹ̀ mọ ọba ló ń fọba ṣeré o.
Hey, make the matter no come go dey be like say pedi person come dey do am totori. Na im make me dey hail my king anytime say Jide Jago set àwọn no set.
Èmi Jídé Jago set àwọn Jericho. Ìjà wa ìjà òsì mò ń jà lọ everyday. Jàgídíjàgan tí ń ṣe ni mo fi lówó tí ń dẹ̀ lè gbà kẹ́ni kankan já mi bọ́.
Sure.
Jago, no worry now. Baba, no worry. Anybody wey price am don know say na 6 feet. Ẹ wá, àyè wá dà. Àyè ò sí fáláyè láti bẹ́ sí Jídé Jago JJ. Àmọ́ àyè wà fókù láti sùn.
Jídé!
Jago.
Jídé!
Jago.
Jídé Jago.
Jago.
Jídé Jago. Mọ̀nà nà. Paramọ́lẹ̀ ní tí ń ṣekú pa ní. Naluwe na masuna na na. Ara ti ń sàn. Tí pa ìró. Na. Òṣàkúnlẹ̀ gbọ́. Òun ni Jídé Jago kana masuna. Ikú ń bá mọ́ ni kò fúnra. Ikú ń bá mọ́ ni kò fúnra. Ikú tí ó pa ní láìrò. Ibi tí ó ṣe ní láìmọ̀. Ibi tí ó ṣe ní láìmọ̀. Àwa òkè láti
Frank.
Sir.
CCTV camera kan tó wà ní living room yìí ni. Bó dẹ̀ ṣe jẹ́ ọ̀kan yẹn, ó rí almost everywhere. So nìṣó jẹ́ kí n lọ fi àwọn yòókù wọ̀nyẹn níta. Okay?
All right, sir. But ṣé a ní mobile backup fáwọn security camera yìí?
Mobile backup?
Bẹ́ẹ̀ni.
Mi ò tí ì ní, not at all.
Èmi náà ti sọ fún wọn pé kán back up àwọn CCTV camera yẹn lórí fóònù wọn, but wọn ò tí ì dáhùn.
Mo yọ̀, a máa ma ṣe kínní yìí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ara reason tí wọ́n fi wà pẹ̀lú mi nìyẹn.
All right, sir. It's my job.
Let's go.
And I'll see to it.
Okay. Frank.
Sir.
Wo camera kan rèé. As you can see, the other one kan wà níbí náà. Ṣùwárí angle lọ́hùn yẹn, ìkan wà ńbẹ̀. Then extreme end lẹ́yìn lọ́hùn, ìkan wà ńbẹ̀. Ṣó dẹ̀ rí eléyìí náà, ìkan ló wà lẹ́nu géètì. So gbogbo àwọn nǹkan tó bá bìlí ìpà tó lè ṣe, Jẹ́ kí n mọ̀.
All right, sir. But kí n tó máa tẹ̀síwájú, ẹ tí introduce sister ẹ̀ sí mi officially.
Ṣé òun?
Bẹ́ẹ̀ ni, sir.
Mo yọ̀ tó ń wò yìí, bí àbúrò ló ṣe jẹ́ sí mi. So dẹ̀ máa ń wò pé àwọn àgbà máa ń ní téwé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọ̀ṣẹ. Òun gangan fún rẹ̀, ó ti dọmọ mi. Ó ti wà pẹ̀lú mi tipẹ́ o. Ṣùgbọ́n ṣe oróhùn má wọrí nípa tiẹ̀. Ẹ̀ nǹkan tó bá tún kù, jẹ́ ká tún mọ̀ ká lè tètè ṣe.
Good. Ṣá lè wọlé padà ká lè discuss further.
No problem. No problem.
Step down bíi ti báwo? Àlàyé ẹ bá àwọn pípù yìí sọ̀rọ̀ o, tó bá ń fẹ́gùn ṣeré kó má lọ fòrò ṣeré o. Èwo ni irú nǹkan tẹ wá bá wa sọnù lé wa yìí?
Àlá tí ò tiẹ̀ lè ṣẹ ni náà.
Kò possible.
Kò séèyàn tó lè dínà mágbára pé kó máa ṣàn.
No, kò ṣeé ṣe.
Kò sí aṣọ tí ẹ lè ta sí ojú ọ̀run tí ó máa ní kí ọwọ́ ọjà òjò kó má dé lẹ̀lẹ̀.
Bàtàn ìyá wèrè.
Èmi Jídé Jago, set àwọn no set.
Ó pọ̀.
Èmi set àwọn mìtẹ̀tínì.
Kò ṣe bá mi.
Èmi set àwọn apalára.
Ó pọ̀ sẹ́ ẹ̀.
Èmi set àwọn bámbam, set àwọn jigijigi.
Ṣé wọ́n mọ̀ ni? Ṣé kò pọ̀ létí yín ni?
Ẹ̀ka ìnà.
Jídé Jago, kò rí bẹ́ẹ̀ o.
Kí ni?
Reason táyé ni kò step down ojú pé torí pa like ẹ, èèyàn wà ní ẹ. Tó bá lọ fẹ́ governor gan, á wà lẹ́yìn ẹ̀. Torí Honourable Ajayi la ṣe ni kò step down. Gbogbo àdàlẹ́ mọ̀ pé ìlú Fẹ́mi lóyè ni. Ojú bàbá tiẹ̀ gbẹ́ wa. We are one, àjọ wà papọ̀ ni.
Ok, ó dà ń pé mo ti ń get nǹkan tẹ́ ń sọ sí. So Honourable Ajani problem àbí fún èmi láti dé ipò tí mo sọ pé ó wù mí pé mo fẹ́ dé tí tẹ̀rẹ̀ ti fún mi ticket already. Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn?
Oh yeah.
Ẹ̀yin ẹ má worry. Ẹ fi gbígbólẹ̀ fún ajá. Ẹ̀yin ẹ fi kíkàn lẹ̀ fagbó. Ṣé bẹ́ẹ̀ mi Jídé Jago ní set àwọn no set.
Jídé Jago.
Ah, ẹ má worry.
Jídé Jago.
Ọmọ òkókó kò kí ń ṣàkópa jẹ́ náà. Mo dẹ̀ nígbàgbọ́ nínú yín pé ẹ máa deliver. Mo fẹ́ kí ẹ̀jẹ̀ Honourable Laja kó yílẹ̀ lálẹ́ yìí. Anywhere tí ẹ bá ti ka mọ́ náà ní kẹ́ ti ṣe fún.
Chai! Chai! Jago! I don dey wait for this day to come. Ah! The one wey that man don do for this life don do. Wey no come be like say body come dey do me totori na.
May go rest in peace. May go rest in peace, Baba. Ọmọ àjànàkú kì í yára. Ọmọ tẹ̀yà bàbí.
Na here you dey resemble, Baba.
Go and make me proud.
Wey no come be like say Baba don give person go ahead na. I onto this level now, eh? Baba, àti lọ àti dé.
Ẹni bá pé ká má ṣe jẹun, ṣe láti lẹ̀kùn gbọ̀ngbọ̀n mọ́.
Tàbá máa fi padà dé. Wàláì tàláì small bella la síláwà ẹ máa dé wa ládé. Jídé Jago. Set àwọn no set.
Ẹni bá pé ká má ṣe yó, ṣe là ń tẹ́tí ẹ̀ mọ́ ń jẹ́.
Jago. Movement. Ah, mo fẹ́ lọ pààyàn.
Àmìnà, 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 ọ̀rọ̀ ọ̀gá máa ń wọ àmìnà kúkú.
Àmọ́.
Ikupa, ikupa, ikupa no makono makanchunga na haya. Roni maluwe na sinima, akuele zuluma ina. Ifiri maluwe na chikinima. Barana manu na zina no wana kin mwana na wanga no. No, no, no. Kere o, kere, kere o.
Boss, something is fishy. I need to move you out of this place now.
Ah, níbí báyìí náà, báwo ló ṣe mọ̀ pé mo tún wà ń bí?
Let's move.
Ọ̀rẹ́, ṣé o rí nǹkan tí mò ń rí ṣá?
Wà ó dà pé àwọn tó wù wọ́n ti fẹ́ gbọ́n ju ẹni tí ó ṣàlọ́ lọ. Sí bọ̀bọ̀ anyway na we o.
Also, we move.
Honorable Laja pa àwọn, ó pa àwọn boys mi. Honorable Laja ó fẹ̀jẹ̀ àwọn boys mi yìí lẹ̀. Èmi Jídé Jago èmi. Tí ẹ pé mò ń sùn nínú ilé, mò ń dẹ́rù bara mi. Èmi tí ẹ pé wọ́n tì mí sínú igbó, mò ń tira mi sójú ọ̀nà lẹ́sẹ̀kẹsẹ̀. Màá jẹ́ kí Honorable Laja mọ̀ o. Màá ẹ kó mọ̀ pé ìgbẹ́rùn jòkú lọ. Màá ẹ kó mọ̀ pé mo ti bọ́ ya ṣáwó. Mo dẹ̀ ti bọ́dọ̀ ògùn múlẹ̀. Abẹ́rẹ́ mi bá sọnù sínú òkun, màá wárí o.
Bàbá, bàbá, ẹ jẹ́ kó mọ̀ náà. Wọ́n tiẹ̀ láti mọ̀ ni. Egungun tó bá nu atọ́kùn ẹ̀ á láti jẹ́ kó mọ̀ pé àti gun ọ̀gbálẹ̀ ó máa dangerous. Ah, mentor, risk. Oh, may your soul rest in perfect peace. Baba, please, na your action I dey wait for. Call action. I wan keep person. I wan keep person. Call action for me, please.
JJ! JJ! On the wobbly level, e don tey wey we kill. Ó ti pẹ́ ta tẹ̀jẹ̀ sílẹ̀. Baba, who price must pay? Dem don price and dem must pay, Baba.
Who no price go even pay?
Sure.
Who price now you go pay? Who no price you go pay? Èmi Jídé Jago bẹ́ẹ̀ nìkan jata ọbọ̀ gbogbo ara lé lójú. Èmi set àwọn no set. Èmi set àwọn mi tẹ̀sí ní èmi set àwọn apá, set àwọn apá lára. Èmi set àwọn bámbám. Èmi set àwọn jigijigi, mo dẹ̀ mọ̀yàn gan.
Jigijigi yọ nìyẹn.
Honorable Laja, mo mọ̀yàn gan ló ń gbọ́. Mo lè ní kó so mọ́lẹ̀ kó táyé ẹ̀. Mo lè ní kó pa kó má rí. Èmi tí ní kó papá lára tí ò sẹ́ni tó bí mi. Mo dẹ̀ mọ̀ jẹ́ mi kì í jà fún nítorí mo ti lówó.
Kò lè tán lára ọmọ ọba kó máa kù dànsákì.
Olórí wa dorí ẹ̀ mú.
Àjèjì.
Olórí ó dorí ẹ̀ mú. Tora lẹ́kọ̀ọ́rùn polówó. Ó ń wá ní tí ó pàjẹ́. Àwẹ̀ kò bá lọ ṣọ́ra. Kó má bá fi kú ṣe fàjẹ́ torí Jídé Jago na poison. Ara ń sán, sán, ó sán, ó. Ibodè ọ̀run ṣí.
Ta nìyẹn?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Honourable ni mo béèrè.
Láti bò?
Tí ẹ bá tiẹ̀ rí mi rí, I'm sure wípé ẹ mọ̀ pọ́n máa ń gbé fruit wá fún honourable.
Ẹ lóòótọ́ ló máa ń gbé fruit wá fún, bẹ́ẹ̀ tí ojú yìí kọ́ mi èròjú yìí rí.
Ẹ fine, mo wà nínú àwọn new staff tí mọ́mí Débọ̀ ṣe employ. So honourable lọ pé àwọn need fruit. As a matter of fact, wọ́n ní ká wá before 2 p.m. torí pé àwọn fẹ́ jáde.
Lóòótọ́ wọn náà fẹ́ jáde lóòótọ́, bẹ́ẹ̀ tí ẹ máa bọ̀,
All right.
Ó ní Janet Sonibare lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Látọ̀dọ̀ Màmá Débọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ni ó máa máa gbèsò wá sí.
Bẹ́ẹ̀ni sir.
Irú ìwọ ló wá gbé wá báyìí?
Àjẹrẹ nínú.
Àbúrò.
Èyí tẹ máa jẹ tẹ́ni jẹ mímọ́.
Àbúrò, má ṣe bẹ́ẹ̀ jọ, torí ìtọ́ lọ, nǹkan kí nǹkan tó bá fẹ́, mo ṣe tán láti ṣe gbogbo ẹ̀mẹ̀ máa ń.
Quiet! One word from you, máa fìbọn ìfọ́ orí ẹ.
Má ṣe bẹ́ẹ̀, àbúrò.
Ṣó ti gbọ́ rí wípé èèyàn kan bá yín mí dùn mí? Erin Jídé Jago ń lọ nínú oko, àgbẹ̀ tiẹ̀ ń tàka. Ṣó ti gbọ́ rí pé bàbá ńlá kú bàbá àgbẹ̀ kan ó fi ọkọ́ perin rí ni? Ìwọ ń bá Jídé Jago du ipò. Tó bá tún lé ayé ẹ wá, wàá fi ẹnu ẹ ròyìn wípé ẹni tó bá jù ní lọ, ó lè jù ní nù.
Ọmọba, move, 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 move.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Iṣẹ́ ti já, iṣẹ́ ti já.
Ok, káró ńkọ́?
Ó ti jábọ́, move, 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 ọmọba.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Frank lára mi, ọpẹ́lọpẹ́ pé bọ̀bọ́ yẹn wà around. Tí ò bá sí around ni, èmi fúnra mi ìbá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ah! Ìró ìbọn tí mo gbọ́ gbàù lẹ́ẹ̀kan náà, èmi tí mo gbúrò ìbọn gan ti kọjá lọ, àfi bí mo ṣe rọ́mọbìnrin yẹn tó balẹ̀. Àṣé Frank ló yìnbọn látẹ̀yìn sí. Ah! Òkú ẹ̀ wà ńlẹ̀ lẹ́ńbí, à ń retí ambulance kó wá gbé ni. Ah, mo ti report fáwọn ọlọ́pàá, ambulance là ń dòde kó wá gbókò ẹ̀. Ọ̀ tàtún ló fẹ́ ṣe Jídé Jago náà ni. Ó ṣàmúra kankan lórí ọ̀rọ̀ mi náà ni o. Ó múra kankan gidi tí ò ń ṣe kékeré. Ṣebí nǹkan tá à ń fà dájọ́ ń fà náà ni, àmọ́ tọ́lọ́run ló máa ṣe. Ọlọ́run ló máa ṣe.
Ojú làlá kan fi ń jáde.
Kí ni wọ́n tún ní Jago ṣe o?
Jẹ́jẹ́, ọ̀rọ̀ tó ṣe kọ́ o, 80% aráàlú wọ́n ti mọ̀ pé wọ́n ló fẹ́ palajà, wọ́n dẹ̀ ti nà ká burú sí ẹgbẹ́ wa.
Tí wọ́n bá ń nàka burú sẹ́gbẹ́ wa, ẹ̀yẹn gé ka yẹn jẹ.
Tí wọn tí ẹ bá fẹ́ gé wọn jẹ, gé ka yẹn dànù jàre.
Àbí ṣé tí n bá wá sọ fún yín pé kí ẹ fi gbẹ́ Mr. Laja lẹ́fà gbépò tèmi, ṣé yẹn mì pé mo fẹ́ pa ni? Mi ò pa náà. Ẹ wò, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o, kò sọ́wọ́ mi ń di àbòsí o.
Tó bá ń tan odi ipa ara ń san, kò ń ṣe bí afọ́jú bíi tiwa o, àmọ́ nǹkan tó lè ṣe o.
Àlàyé Mr. P, ẹ ti ń ní èmi lára o. Kí ló le tó lè yìí nà o? Òkè, ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ yín tẹ́yìn wà lórí ìjókòó tí chairman mi bá sọ fún yín pé òkè àwọn gangan làwọn wà ní òrò tó rò fi ké ṣe ní nǹkan tẹ́ máa ṣe fún wọn ni? Wọ́n dẹ̀ yín sọ fún yín náà pé àwọn kọ́ ẹ̀dẹ̀ ṣì yín insist ẹ̀dẹ̀ jókòó sí inú ilé wa.
I wonder o. Àbí ẹ ṣáà mọ̀ pé mi lorò tó ń dún yanmuyanmu?
Ó pọ̀.
Èmi nilẹ̀kùn tó ṣí sílé tó tún ṣí síta.
Ṣí sí everywhere.
Àmọ́ra wa o.
But Jídé Jago, má jẹ́ kí ẹgbẹ́ yóò bàjẹ́. Nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn.
Àlàyé, data ẹ ti expire. Kí o lè rẹ́ mi subscribe, my advice kò kúrò lórí ẹ̀.
Ẹ jáde jọ.
Ahead.
Jẹ́jẹ́, èmi ti sọ tèmi fún yín.
Mọ̀jà mọ̀ sálámà kíkanjú lógun. Bálabàlà.
Aláì, ṣe ká clean ẹni.
Ẹ jẹ́ kí n dórí ipò náà. Ṣáà mọ̀ pọlọ́gbọ́n lọ́lọ́dẹ. Ọdẹ òyìnbọn pààyàn, ó yìnbọn sókè ni.
Ẹni tọ́lárùn ò lè mú kò sí
Torí tọ́lọ́ níbo ló wà? Má jẹ́ kí n rojọ́ jùmọ̀ torí Ọlọ́run, má bọ̀. Mi ò safe mọ́ báyìí. Àwọn people ti wà nù compound mi. Wọ́n ti wà nù compound mi, Frank. Ah, mo ti ń pe gate man látàárọ̀, kò dá mi lóhùn. Sotiri pàjáǹgbó, sotiri pàjáǹgbó. Ah, oh my God. Ah, ah, ah.
Ìjọ̀gbọ̀n wálé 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 tẹ̀ wá. Olórí wa dorí ẹ̀ mú, olórí yóò dorí ẹ̀ mú. Tóra lẹ́kọ̀ọ́rùn polówó, ó ń wá ní tí ó pàjẹ́. Àwẹ̀ kò bá lọ ṣọ́ra, kó má bá fi kú ṣe fàjẹ́ torí Jídé Jago na poison. Ara ń sán, sán, ó sán, ó. Ibodè ọ̀run ṣí. Àsàrà ìlú fẹ́ jẹun. Àsàrà ìlú fẹ́ jẹun. Ara ń sán. Ebi palẹ̀. Ẹni bára rẹ̀ fẹsẹ̀ sí. Fẹ́ jẹun. Ó fẹ́ jẹun.
Mo yọ̀, irú oúnjẹ wo ló fẹ́ sè tó ní kí èṣù kó fún ẹ lépo, tó wá ní kí èdì kó bẹ́ẹ̀ mú yọ̀? Jọ, tí oúnjẹ yẹn bá jiná tán, ṣé orí ìdúró ló ti fẹ́ jẹ ní àbórí ìjókòó? Oh, Honorable Laja ti ń kó owó fún ẹ, àbí? Yẹn wá jẹ́ kó gbàgbé pé you are there for a mission. Ó ti gbàgbé, right? Mo yọ̀, o lè gbàbọ̀dé fún mi, right?
I'm sorry, Baba JJ. But kò possible kí n gbàgbé nǹkan tó gbé mi dọ́dọ̀ honourable. Àti wípé mi ò lè torí owó kí n gbàgbé ìmùlẹ̀ wa. Ẹ má gbàgbé pé àti secondary school ẹ ti mú mi wọ street. Mi ì lè dá yín, kò ṣeé ṣe.
So kí wá ní agídí ikún tí ò ń bá olólàjù ṣe?
Bàbá, mi bá yín ṣàgídí o. Mo kàn try láti explain fún yín ni pé bẹ́ẹ̀ ṣe pa honourable yẹn, ó yẹ kẹ́ ẹ mú fóònù wọn kúrò ńbẹ̀. Nítorí orí fóònù yẹn ni gbogbo backup CCTV camera tó wà nílé wọn wà. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dá mi lójú pé ọwọ́ Frank ní fóònù yẹn wà. Which is very dangerous for all of us. Ó dangerous, bàbá.
Ó dẹ̀ sure, ó sure pé ọwọ́ Frank ní fóònù yẹn wà?
100%. Mo sure, bàbá, ó dá mi lójú.
Nǹkan tó máa ń ká mi lára lọ́rọ̀ ẹ̀ náà nìyẹn. Wàá kó máa ṣe bí ajá ṣá, because ajá nìkan ló máa ń dá sunkún tó bá rí nǹkan tẹ́lòmí ò rí náà. Okay, tell me, nígbà tó dé sìn tó ní pé ká kúrò nílé ní ọ̀sán kan òru kan, ọkọ̀ dé sìn rúru ó ní ká máa lọ bọ̀ láńlọ́ ò sọ anything fún mi. Èmi ti sọ fún grandma o, mi ò lọ sí anywhere ni mo sọ yẹn.
Wo, my dear, mo understand pé ó yẹ kó bínú, but jọ, mo fẹ́ kó pick few things tó bá very very important sí ẹ nínú ilé. Màá explain everything fún ẹ tá bá ti ń lọ. Èmi fẹ́ lọ sìn kí n lọ gbé cab, please.
Ah, ṣé o mean ẹ̀ ni? Hey, baby, ó máa ti ń dẹ́rù bà mí, ó ti ń já mi láyà. Àwọn nǹkan tí mò ń sọ leléyìí o. Ẹ́ ara reason tí mo fi sọ pé mi ò fẹ́ fẹ́ agbófinró leléyìí, mi ò fẹ́ wàhálà fún life mi. Ah!
My dear, please don't go that far.
Kò ṣe time láti máa regret ni. Ṣáà jẹ́ ká mọ̀ bá ṣe kó fẹ́ get out of this place. That is more important now.
Ah, bàbí ló gbé. Ah, baby.
Calm down and trust me, okay? We'll be fine.
Rárá o, mo sọ fún ẹ pé second address ni kò lò. Yes, that's the second address. That's what you should use. Second building by the right. Exactly. Ah. All right.
Say your last prayer.
La.
Bíbọ́lá! Bímbọ́!
Ẹ má stress ara yín. Èmi ni mo yìn. Kò ní choice ju kó kú lọ. Ṣé mọ̀ pé wọn ò gbọ́dọ̀ ká wa mọ́? Move.
What happened? Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ikú Honorable Laja, mi mọ bí Jídé Jago àtàwọn boys ẹ̀ wọ́n ṣe mọ̀ pé ọwọ́ mi ni fóònù backup fún CCTV ilé Honorable Laja wà, àti bí wọ́n ṣe mọ̀ lé mi kò yé mi. Sir, they have killed my wife.
It's a lie. What you sit, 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 sit down. Just sit down, sit down. No, no. Ah, easy, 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 easy. Ah, but why did you bring your wife? Your bangu yàwó wá síbí now. This is safe haven now. You know this is a very delicate assignment. It's a covert operation. Abba, kí ló dé?
I tried to do just that, sir. But ẹ̀pà òbóró.
No, no, see, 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 oh, see, don't talk too much. Master of púpọ̀. Mo ń bọ̀, jẹ́ pé doctor mi, fóònù mi ò sí bí, mo ń bọ̀.
Yes, sir.
Hello, JJ.
Hello DSS tó mòye. Adẹ̀kú oríire òní tí ààrẹ yẹn ọ̀tá wa.
Oríire indeed. Look, the snake that we didn't kill has come back to hunt us.
Ẹ jọ̀ọ́, kò yé mi o. Ẹ má lùlù àgídìgbò fún mi, mi understand.
Ọ̀rọ̀ agídígbò kọ́ lélẹ́yìí. Frank is still alive. He survived it.
What? Survive? How? Fún ara mi ni mo yìn náà.
Okay, we'll agree. You shot him yourself, but he was wearing a bulletproof. Look, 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 this is not time for all this nonsense. Look, do me a favor. Just come to the house. I'm going to delay him here. Just come, come.
Ó wà nílé yín báyìí, right? Okay, good. Nǹkan tẹ́ wọ́n á ṣe fún mi ni pé ẹ kàn try láti bá mi múlẹ̀.
That's not the problem. Sábà mo sọ fún mi, mo ṣàṣọ sí mo ní màá delay ẹ̀. I'll keep him here.
Ẹ bù sólẹ̀ fún mi, màá débẹ̀ yẹn sìn.
Onílé ò fúnra, olè kó lọ. Àjà ò fúnra, àjà jì. Ẹ jẹ́ ká fúnra o.
Jungle always guide you.
Ẹ jẹ́ ká fúnra o. Bómi Gbin lẹ́nu torí pé odò ń gbá rere. Àràbà túra mú, odò ń gbá rere. Àmì ní ká àràbà túra mú.
Ó dàbí gbogbo nǹkan tá à ń sọ.
Àràbà túra mú.
Ah, this guy is smart.
Odò ń gbá rere.
Probably was eavesdropping bóyá ó gbọ́ nǹkan. Oh, no. Ah, ah.
Odò ń gbá rere.
Street is very strict. You better you go harder. But tó bá lè go harder, I advise you to go back home. You know better.
Code 1218. Trust nobody.
The very first time tí boy mi mú information wá, mo ti mọ̀ pé set up ni. But I know certainly that pé inú òkùnkùn ló wà. Ìjọ yẹn tí a bá fẹ́ mú ẹ, a máa mú ẹ. Mo kàn mọ́mọ́ ni pé ká fi ẹ́ lẹ̀.
Thank you for all you do.
Most welcome, bro.
I owe you one.
Yeah, my advice. Whatever tó bá fẹ́ ṣe, use wisdom and don't take laws into your hand.
Àṣeyọrí ńlá ni.
Ah, congratulations, boss. The newest honourable in town. Baba, governor ló kù báyìí o.
Yeah.
Tiẹ̀ ní choice. Bàbá ti sìn wọ́n gan-an. So kò sí nǹkan tí bàbá máa béèrè lọ́wọ́ wọn tó ń gbọ́dọ̀ má fún bàbá. Chairman mi, kò sí nǹkan tó ń forí là fún wọn. Àsìkò àti kéré bàbá ní kọ́kọ́ fẹ̀yìntì kọ́ máa béèrè gbogbo nǹkan kọ́ dẹ̀ máa ṣe fún wọn. Chairman.
Yeah, èyí tó ṣe kókó ni pé nǹkan tá a la fẹ́ dà, òun náà láti dà yìí. Gbogbo nǹkan tá a promise ara wa pé a fẹ́ jẹ́, òun náà láti ń jẹ́ yìí. Ẹ̀yin tèmi, kò kí ń ṣe nǹkan tó easy o kéèyàn tó jẹ́ member of House of Rep.
Hmm. Ó pọ̀.
Mo ṣiṣẹ́ débẹ̀ ni nínú pọmọpọmọ ọ̀gá labuké.
Hmm.
Bẹ́ẹ̀ ni, ajá tó ń jẹ̀gbẹ́ tá bá ṣí sock away fún, ó máa yá ni.
Hmm.
Èrè tán lára ọmọ wa.
Ẹlẹ́dẹ̀ tó ń jókòó tó bá dé mọ́ṣúárì, á mírí,
Hmm.
100.
á ní no.
Hmm.
Pọ̀ chairman mi.
Ọlọ́run àfọmọ́ tí ìyá ẹ̀ bá fẹ́ bí mi. Ah, Mr. Jide. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Oore ńlá ni, oore ńlá ni. Thank you so much. No, no. Èmi ò ṣe nídìí kí n máa gbọ́ ọlọ́pàá tó máa máa ṣọ́ mi. Ẹ má gbàgbé pé once a soldier is always a soldier. Lóòótọ́ ni mo ti fi èṣù lé àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Àmọ́ yẹ kẹ́ ẹ mọ̀ pé síbẹ̀ gúdúgúdú ni mímí ń fìgbà kankan túra lẹ̀.
Yeah, ẹlẹ. Ó yẹ kó ti yé ẹ náà reason tí mo ṣe discharge ẹ kúrò ńbẹ̀ yẹn.
Eh, kò yé mi o.
Màá pretend fẹ́mi jàre. Ah, ọ̀rọ̀ tí mi ń bá ẹ sọ látijọ́ yìí pé mo love ẹ, ṣòro pé mò ń ṣeré ni. A ti wọlé ńsìn, jẹ́ kí èmi àti ẹ jọ máa ṣe dáadáa tó dáa tó dáa kó máa ṣẹlẹ̀ láàárín wa. Àbí náà?
Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Tí chairman bá lọ gbọ́ sí gbogbo nǹkan tó ń try láti ṣe yìí, ó léwu o.
Ọmọ, fi chairman lẹ́jọ́. Ah, tí chairman kan máa gbọ́ pé mi àti ẹ gan ń fèsì fúnra wa, ọmọ, inú chairman máa dùn ni.
Inú wọn máa dùn bíi ti báwo.
A máa fi fóònù lẹ́jà sọ nǹkan tó Eh,
Jẹ́ ń gbé kọ́ mi yìí ná. Hello?
Ọmọ ẹlẹ.
Ah ah, kí ló ṣe ẹ́ náà? Mo ti sọ fún ẹ kó má máa pè mí tí bá ti wà ń bí báyìí. Ooo, a ní kó máa dúró kí n pè ẹ́ fún ara mi sẹ́. Ah, ó dà, máa pè ẹ́ padà. A ní máa pè ẹ́. Ah!
Ìyá ogún ọdún jóni lọ́wọ́ fẹ́lifẹ́li.
Ìwọ betrayer, honorable fi ẹ́ ṣomi, ó jó wọn lára, ó fòdó ẹ ṣàlè, ó mú wọn lótùtù, wọ́n fi ọyẹ́ ẹ ṣonígbọ̀wọ́, ó ká wọn kò bí ẹja. Goodbye.
Alágbára máa rántí wípé Mọ̀jà mọ̀ sálámà kíkanjú lógun. Bálabàlà à ń bọ̀ ń bọ̀ wá jẹ́ fóníṣẹ́. Bẹ́ẹ̀ni tìrí ọ̀la ibẹ̀ ló mú babaláwo di fa ọ̀rọ̀ rún.
Mr. Jare, ẹ jẹ́ kí n pè yín padà. Jungle.
Always guiding.
Jídé Jago, ó ti gbàgbé wípé erin ìlú kan ẹ̀lírí ibòmíì ni. Ó wù ẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ dàjànàkú, ṣùgbọ́n irú èèyàn bíi tèmi kò ní gbà fún ẹ, not in this life.
Kò kí ń ṣe dandan kó gbà fún mi. Nítorí pé 20 ọdún, 100 ọdún tí ẹ̀kọ́ ti láṣọ lára, ó dá mi lójú pé ìwòrìwò làkàrà tí ẹ máa wà. Gíràn ni mí o, kí n tó lówó. Gíràn ni mí tó ní NAFDAC, tó ní stamp. Èmi Jídé Jago, set àwọn no set. Èmi set àwọn mẹtẹ̀sílẹ̀, set àwọn bámbám. Èmi set àwọn jigijigi, set àwọn apalára. Èmi kú tó ń pààyàn ló wọlé tọ̀. Ò ní lọ score free láì fẹ̀jẹ̀wẹ̀. It's a promise. Tó bá gbọ́n lásìkò tí mo ti dórí ipò yìí, dé o ti pa àwọn guys mi bọ̀, máa fà ẹ́ mọ́ra, máa bless ẹ̀, wàá dẹ̀ máa ṣiṣẹ́ fún mi.
I don't want your blessing. Not good enough for me.
So kí ni nǹkan tó fẹ́ gbà gangan?
Ẹ̀san ni mo fẹ́ gbà. Ìwọ pa Honorable Laja, ó tún rán ìyàwó mi lọ́rùn àrímọ́bọ̀. Ó ṣiṣẹ́ pẹ̀ pẹ̀lú ọ̀gá mi. Ó ti gbàgbé pé kò sí bí ṣèṣàn ṣèṣàn lè ṣàìsàn kókó lọ sọ́jà Akẹ̀sán fún ọjọ́ 9, kò ní kí ọba ẹlẹ́sàn máa béèrè. Àsìkò ẹ̀san ti tó wà yìí, mo fẹ́ gba ẹ̀san, ó dẹ̀ di dandan.
Tí wọ́n bá tiẹ̀ wá sọ pé omi kan máa gbé akọni lọ, ṣé bíi tómi balùwẹ̀ ni wọ́n ń sọ ni? Ṣòro àwọn tí mo pa yẹn, igi tó fẹ́ dí àgbàrá lọ́nà ni wọ́n. And in the street, igi kígi tó bá fẹ́ dí àgbàrá lọ́nà, irú wọn máa ń bómi lọ ni. Like I said, let me bless you kó lè.
Àwọn ikú tí pani láìrò, àwọn làrùn tí ń ṣe ní láìmọ̀ o. Yé! Gbà! Jídé!
Tí mo bá bí yín for the last time, tí ẹ dá mi lóhùn, màá splash gbogbo brain tẹ́ rò pé ní ẹ all over your wall.
Frank, olùkọ́ ọgbọ́n àbí? You think you're smart, pé o ní làákàyè. Bó jẹ́ sọ fún ẹ, kò sí bí ọmọdé ṣe máa ní aṣọ tó tó máa ní àkísà tó àgbà. See yourself. Kì í ṣe gbogbo iṣẹ́ nìyẹn máa ń gbà. Ó yẹ kí n ti pa ẹ́ tipẹ́. Mo kàn ń wẹ̀ ni. Life is deep. It is what it is. You know you're my boy.
Yes, sir.
Tell your people. Sọ fún wọn pé information yìí wà classified and confirmed.
Oh, okay, sir. All right, sir.
What's the name again?
Frank Anjuwon.
Again?
Frank Anjuwon.
Yeah, wait. Jide Jago, you need to calm down. Eh? Listen, he's my boy. Mo ti set trap fún. Ṣé o ti yẹ eléyìí, he missed it. I have three more to go. Kò sọ́gbọ́n ẹ̀, he will not miss either of the three. Trust me, he's my boy.
Okay. I will be waiting to hear the bad news for his family. Of course, a good news for me, Jide Jago. Tí n bá wá rí i pé ó ti ń long, then I will sort it myself.
Ah, ah, come on, Jide. Kò tí ì lè tó yẹn now. Calm down. I told you it's my boy. My usual, so calm down. But you've done so much for me. What is she? So much things for me and my family. So calm down. I will sort it out. It's my boy. Trust me. All right. He's my boy. So
Cheers.
Good boy.
Oh my God. Ẹ̀yin lẹ pé olè kó wá jà. Ẹ tún pé olóko kó wá mú. Ẹ bá ti ṣàlàyé kinní fún mi tipẹ́. Ọmọ ọgbọ́n lèmi náà. I will fall in line. Look at it now, I've lost my wife.
Ìgbà tó o gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó ń ṣe kàtàkìtìkìtì bí pé ìwọ nìkan, you are the only super cop in the whole company world. O gbọ́rọ̀ sí mi lẹ́nu and I am your boss.
You trained me better than that.
Those who uphold the law don't break it. Mr. Frank, you are under arrest. Don't try it.
Frank, I have told you before not to take laws into your hand. Now, wọ́n ti rán wa ká wá mú ẹ o. Iṣẹ́ tó ń bá dẹ̀ rán ikọ̀ ní kò gbúdọ̀ jẹ́. Frank, you're under arrest. Frank, move. Frank, please move.
Namuwe nasinano. Àsàrà ìlú fẹ́ jẹun. Àsàrà ìlú fẹ́ jẹun. Ara sàn. Wọ́n sàn. Àsàrà ìlú fẹ́ jẹun. Olórí wa dorí ẹ̀ mú. Olórí yóò dorí ẹ̀ mú. Tora lẹ́kọ̀ọ́rùn polówó. Ó ń wá ní tí ó pàjẹ́. Àwẹ̀ kò bá lọ ṣọ́ra. Kó má bá fi kún ṣe fàjẹ́ torí Jídé Jago na poison. Ara ń sán, sán, ó sán, ó. Ibodè ọ̀run ṣí. Àsàrà ìlú fẹ́ jẹun. Àsàrà ìlú fẹ́ jẹun. Ara ń sán. Ebi palẹ̀. Ẹni bára rẹ̀ fẹsẹ̀ sí. Fẹ́ jẹun. Ó fẹ́ jẹun.